Adémọ́lá Amúsàn Àbámọ́sù, ǹjẹ́ o na ọmọ tiẹ̀ rí? Ṣé o dá ọmọ ẹ dọ̀bálẹ̀ o nà án? Ní ìlú òyìnbó ń bí tá à ń gbé níbí yìí, ní ìlú òyìnbó tá à ń gbé níbí yìí, o ò gbúdọ̀ na ọmọ tó bí nínú. Social welfare, social máa gbà lọ́wọ́ ẹ̀, social services á gbà lọ́wọ́ ẹ̀. Ẹ ṣe ètò yìí kẹjẹ kó wọ̀ gbòòrò ayé lọ. Tí wọn ò bá ní ọpọlọ ní Nàìjíríà, tí wọn ò bá mọ nǹkan tí òfin sọ ní Nàìjíríà, a vulnerable person, Muyideen is a vulnerable person. Ah, àgbàlagbà tó jù ẹ lọ, kì í ṣẹgbẹ́ ẹ, because you are in a position of power, in a position of authority, ó dàdọ̀bálẹ̀, ó dẹ̀ ná, ó dẹ̀ rò pé irú ẹni bẹ́ẹ̀ yẹn máa padà sọ́dọ̀ ẹ. Ó dẹ̀ lọ fún ní freedom. Freedom ó ever fún ní freedom. Bó ṣe máa máa nà án lọ nìyẹn. Since tó ti fi lélẹ̀, àwọn security á nà, àwọn tó ń gbé pò nínú kinní ẹ, wọ́n á nà, everybody á máa nà ṣeré ni. Muyideen mọ nǹkan tó ń ṣe. Muyideen told you ní ojú gbogbo ayé, àwọn 10K, 10,000 people no stand by sórí show Oríyọmí Hamzat tó ṣẹ̀ṣẹ̀ parí, tí ò tí ju ìṣẹ́jú 3 lọ. Lọ dúró síbẹ̀. Mi ì tí ì gbọ́ rí lẹ́nu pásítọ̀ kankan. Ẹ gbúdọ̀ ṣe é. Wọn ò fi ẹgbẹ́ ẹnì kankan lé yín lọ́wọ́. Ẹni tó wá ìwòsàn wá, ẹni tó wá gbá wá, tó wá kòkó bàbá àṣàsùn mọ́, ẹ lè lu anybody. Ó wá dá Muyideen, ó dá dọ̀bálẹ̀, ó wá náà ná. Bó ṣe ẹgbẹ́ ẹyọ kan ló gbé sókè tó fi ná Àgbàlá Daniel, ó nànà kùnà o, ó ná Àgbàlá Gabriel rádà, ó ná ìnàkúnà kò ó wà despicable. Tí ẹ̀yin tí ẹ bá ń gbọ́ nínú 10,000 yẹn, tí orí yín ò bá pé, orí tèmi pé o. Ìjẹ̀bá yín sí ní Nàìjíríà, ní ìbá yín náwó Nàìjíríà, wọn ò dá owó fún mi. Is that not what you call control? Ṣé nǹkan tí wọ́n pè ní control kọ́ yẹn? Mi ò rí comment o, torí mo mọ̀ pé àwọn tèmi á ti débí. Ẹ jẹ́ kí n tọ́ kíní mi kejì. Ah, God Almighty, Nigeria will heal thee.
Lóde àtúnbí.
What is this? It's despicable. This is despicable. Nǹkan tó ń jẹ́ despicable gangan lélẹ̀. Ah ah. Ohun tó ń jẹ́ despicable gangan leléyìí. Ó mú àgbàlagbà, bó ṣẹ̀ṣẹ̀ rí comment níbí ni. Ọ àgbàlagbà, nítorí olówó, nítorí pé pásítọ̀ ni ẹ́. Ah ah. Ó dẹ̀ ní ògbẹ́jọ́ ìyàwó ẹ̀, bẹ́ẹ̀ ṣe máa máa ṣe fún nìyẹn. Muyideen sọ fún ẹ wípé to hell with you and your church and your pastor and your money and the people that you know. Mo bí fúnra ara mi wá ń sọ Adébímpé Aláṣàdúrà, ẹran ni mo gbá, kì í ṣàyà. Gbogbo àwọn tó ń tẹ̀lé ẹ, to hell with you, Àgbàlá Gabriel, to hell with you, you and your lovers all over the world tí wọn bá ẹ sòótọ́ ọ̀rọ̀. To hell with you. Who the hell do you think you are? Ta ni ẹ́? Ọmọ 32 years kí o tó mọ Muyideen. Muyideen ò ṣàìsàn, kò sí lọ́sípítù, kò gbé àìsàn wá sọ́dọ̀ ẹ. Ebi ló pa, ebi ni wọ́n fi ìpò pa. Ó wá dadọ̀ balẹ̀, ó di human ẹ̀, ó di humanize ẹ̀. Àbí mi ò gbọ́? Àbẹ́tí mi di àbáṣàkẹ́ ti fẹ́ gbé tìmí létí lọ ni. Àṣàkẹ́, orí ẹ̀ dàrú. Etí wo làṣàkẹ́ fẹ́ gbé lọ? Mo bọ́ sétí mi ni. Ó ní ẹ bá mi dadọ̀ balẹ̀, ó wá mú pankẹ́rẹ́, ó wá nà án, ó dẹ̀ sọ ẹnu ẹ gbà á nítorí olówó, torí o ti jẹ́ pásítọ̀. Kò ní dáa fún ẹ, Àgbàlá Daniel, Àgbàlá Gabriel, kò ní yẹ ẹ́ fún nǹkan tó sọ yẹn. Ó wá nà án. Kí ló nà án fún? Onínú bí ẹ, inú bí ẹ pé ó tilẹ̀kùn mọ́ ìyàwó ẹ̀ síta, ó dẹ̀ gbèjà ìyàwó ẹ̀. Kí ló fi lélẹ̀ yẹn? Lẹ́yìn ìgbà yẹn ni àwọn security ẹ rí, wọn á máa nà ṣeré ni. Ọlọ́kadà á nà, ọmọ kékeré á nà.
Wá rò pé Muyideen ò mọ nǹkan tó ń ṣe tó náà òun ò súnmọ́ ẹ mọ́. Kó tó dé, kó tó mú ẹ, gbogbo mímọ̀ ẹ tó mú ẹ ò tí pé 2 years. Ẹ jọ̀ọ́, ẹ sọ date Muyideen dọ́dọ̀ ẹ̀ fún mi, ẹ̀yin tẹ́ bá wà conversant pẹ̀lú sórí ẹ̀. Torí pé wá ti lówó, torí ó ti mọ̀yàn mọ̀yàn mọ̀yàn, torí ó ti lówó, ó ti mọ̀yàn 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 mọ̀yàn. Àgbàlá Gabriel, ó wá dá Muyideen. Ká ní ẹ wò, ká ní Muyideen ò tí ì máa rí ni, wàláhì, inú lè bá bí mi tó, inú máa bí mi bọ̀, kò ní bí mi tó báyìí. Muyideen ti máa rí odidi baálé ilé, odidi baálé ilé. Adémọ́lá Amúsàn, are you for real? Ó náà ṣèwé ilẹ̀, ìwé ilẹ̀ tẹ́ ṣẹ̀ṣẹ̀ ṣe, tẹ́ ṣẹ̀ṣẹ̀ ṣe lánàá àti àárọ̀ yìí, tẹ́ sáré ṣe, ó sign ẹ̀. Muyideen ò sign ẹ̀. Ha, talẹ̀ talẹ̀ ẹ tún kọ sínú envelope oníkàgbọ́. Ọlọ́pẹ́lọpẹ́ Oríyọmí Hamzat ló ní ẹ̀ tí sign ní ẹ. Ó wá ní kíyàwó ẹ̀ sign ẹ̀. Family members don't sign such things. Family members don't be a witness. Ará àta ló máa sign ẹ̀ tó mọ ẹ̀yin méjèèjì bí ẹni mo wó. Ó wá fẹ́ sign ẹ̀ kó lè sọ pé ìyàwó ẹ̀ náà ló ń gbé bẹ́ẹ̀, ilé ẹ̀ náà nìyẹn. Àwọn èèyàn ló dáwó fún ẹ o, Àgbàlá Gabriel. Gbogbo ẹ̀yin pastors, gbogbo ẹ̀yin prophets, Ọlọ́run máa máa mú yín lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ̀yin tẹ́ ẹ̀ ní ìwà Ọlọ́run nínú. Wàá sọ pé ṣèbí Jesus náà faṣọ ìlékè ya, ó gbá, ó lé àwọn tó ń tà tó ń rà nínú church. Ilé bàbá ẹ̀ nìyẹn, ibẹ̀ yẹn ò kì í ṣe ilé bàbá tiẹ̀. Ilé bàbá ẹ̀ ní. Don't misquote nothing. Ànábì kan ṣe bẹ́ẹ̀, Ànábì Isa, ó faṣọ ìlékè ya, ó nà gbogbo àwọn èèyàn, ó nà wọ́n jáde nínú temple. The temple is a house of God. Muyideen tó nà, kí ni reason tó fi nà? Ìwọ tó nà Muyideen nìyẹn, a jẹ́ pé bó ṣe máa ń nà wọ́n ní church ẹ nìyẹn. Adémọ́lá Amúsàn, Àgbàlá Gabriel Church. Hello, lovers all over the world. A jẹ́ pé ìwọ gangan wà violent, ó nàyàn nítorí pé kò sílẹ̀kùn, nítorí pé orí kò lọ pè wá kò wá, ó nà ó, gba kọ́kọ́rọ́ ṣọ́ọ̀bù ẹ̀ lọ́wọ́ ẹ̀, ó kò fún ìyàwó ẹ̀. Ó gba kọ́kọ́rọ́ ṣọ́ọ̀bù lọ́wọ́ ẹ̀, ó kò fún ìyàwó ẹ̀. Ẹ wá mú awádìí pé ó di ẹni tó jẹ́ wípé nígbà tó ń tọrọ nǹkan, tó ń tajà ìlábẹ́ bridge, kò sí nǹkan tó monitor finances ẹ̀. So torí pé èèyàn ti wá tọrọ owó lọ́wọ́ yín yẹn, kò wá ní, kò ní life mọ́, kò ní sèṣì life ẹ̀ mọ́. Oríyọmí Hamzat, I want to believe pé ọmọ ọ̀dọ̀ náà fọgbọ́n ṣe, ó mọ ohun tó yẹ kó sọ níbẹ̀ yẹn, ó kàn dákẹ́ ni. Ó mọ ohun tó yẹ kó sọ. Ọmọwùmí ti sọ, thank you. I'm thanking you again for the stars you gave me about 2 weeks ago, torí mi ìrántí tàǹkẹ́. Thank you very much, Ọmọwùmí tí mo sọ. Ó mọ nǹkan tó yẹ kó sọ, Àgbàlá Oríyọmí Hamzat, ó mọ nǹkan tó yẹ kó sọ níbẹ̀ yẹn, ṣùgbọ́n ọmọ ọ̀dọ̀ náà fọgbọ́n ṣe é. Tí Muyideen bá jẹ́ family yín, ẹ̀yin tí ẹ lọ kọ̀ọ̀kan sí under comment mi, níbi tí mo kọ comment sí, tí mo ní Muyideen needs to gain back his freedom, ẹni ṣán so mọ́lẹ̀ ni. Ìwọ olórí burúkú tó kọ, tó béèrè àwọn questions, ẹ̀yin tẹ́ ń béèrè àwọn questions yẹn, orí yín gbálẹ̀, ẹ̀ ní rí bá ti ṣe, ẹ̀ ní rọ́nà gbégbà. Àdàbí tí ẹ bá lè mú ẹ̀gbọ́n yín tàbí ọmọ yín tàbí ọkọ yín kí wọ́n da kágbàlá Daniel, Àgbàlá Gabriel rádà, kó da dùbúlẹ̀, kó nà án bó ṣe na Muyideen yẹn. Wá ní àìlówó lọ́wọ́ kò pani lórúkọ dà, Mr lẹ́ẹ̀ní fi kún. Wọ́n ní ó better kéèyàn jẹ ẹ̀bà ju kó jọba lọ. Ó ní Muyideen sọ fún yín yẹn, ó ní Muyideen sọ fún yín yẹn. Òbí bọ́ lójú mi. Ẹ̀yin tẹ́ bá wo program láti bẹ̀rẹ̀, ẹ rí i pé mo wà very emotional. Mo kàn ń wò ní pé ah ah, ilé ayé yìí máa burú o. Muyideen ò dẹ̀ bá ṣòro dọ́dọ̀ ẹ, ó wá sínú mọ́tò ẹ, Lójú títì ló ní, "Ẹ bá mi ra charger, ẹ bá mi ra charger." Ó kiri ọjà wá sọ́dọ̀ ẹni o. Muyideen láti age 1 dé age 37 tó mọ̀ yẹn. Thank you very much. Ọmọ mi tuntun tuntun, thank you so much. God bless you for the 500 thousand, the same 500 thousand you gave to me the other day. Òṣùbà ẹ̀rẹ̀, God bless you. Kò wá sọ́dọ̀ ẹ̀, kò wá ràn lọ́wọ́ dọ́dọ̀ ẹ o. Ìwọ ló pè é pé ṣé n tó ń tà yìí tó jẹ, according to Rukayat Lamidi. Ó ní ṣé n tó ń tà yìí ṣó tó jẹ? Definitely a sọ pé kò tó òun jẹ ni. Ẹ̀yin tẹ́ bá ṣoore fún yàn, tẹ́ tún wá di monitoring spirit. Ó wá sọ Muyideen di ọmọ tó ọmọ 12 years, ọmọ 10 years. Èèyàn gan ò gbúdọ̀ ṣe. Kí n rọ́mọ ẹni tí ò kì í ṣọmọ mi rí kó jẹ́ 10 years, kí n mú wọnú ilé mi, kí wá máa ẹni tó má rí Muyideen má ti má rí. Ìyàwó ẹ̀ wà ń bẹ̀ ìgbà tó nà tó nà. Ìyàwó Muyideen wà ń bẹ̀ nígbà tó ní, "Ẹ já Muyideen dọ̀bálẹ̀, ẹ mú pankẹ́rẹ́ fún mi," ló kóbó. Ìyàwó ẹ̀ wà ń bẹ̀, ó ń rẹ́rìn-ín ni, tàbí tó kọ́ dojú wọlé kó ṣe báyìí. Ìwọ náà rí nínú gbogbo fídíò yẹn tí Oríyọmí ṣe nísìnyí, ó lè wo kámẹ́rà bí kó ranjú mọ́ kámẹ́rà bí mo ṣe ranjú mọ́ yìí. Ń ṣe báyìí ni, ń ṣe báyìí ni, ojú ń tì ẹ́. Àgbàlá Gabriel, kí lẹ tí ì ní táyé bá yẹ yín tán, ìwà bàjẹ́ lẹ̀ ń wù. Ìwọ yóò lè jẹ president local government. Tó bá jẹ president local government, tó bá jẹ chairman local government, wàá ní kọ́ lọ máa ń gbogbo wọn wá ní wàá máa lù wọ́n débi pé wàá jẹ governor, débi pé wàá jẹ governor, débi pé wọ́n máa fún ẹ ní commissionership. Ṣé orí ṣe rí ilé ayé yín? Ṣe rí ilé ayé yín? Ẹ jẹ́ kí program kó dọ́dọ̀ ẹ̀, kó dọ́dọ̀ gbogbo àwọn ìsọmọgbé ẹ̀. Èmi ò lè gbà kí Muyideen kó wà ẹ dì human ẹ̀ lójú ìyàwó ẹ̀. Ẹ dẹ̀ fẹ́ kí ìyàwó ẹ̀ máa gbọ́ràn sí. Wo bí ìyàwó ẹ̀ ṣe múra, wo bí Muyideen ṣe rí. Ẹ ti bà ayé Muyideen jẹ́ fún ìyàwó lójú ìyàwó ẹ̀. Ẹ ti mú Muyideen, ẹ ti sọ digbá àkólẹ̀, ẹ ti ń kẹsẹ̀ mọ́lé mọ́lẹ̀ nítorí pé kí ni ó bówó wá. Orí ẹ̀ dẹ̀ já owó fún ẹ, Adémọ́lá. Orí Muyideen, bí mo ṣe sọ nínú program mi láàárọ̀ yìí, ó já owó rẹpẹtẹ, ó já owó fún ẹ, owó gidi gan ló já fún ẹ. But mi ò believe láàárọ̀ bó ṣe ń type ẹ̀ síbẹ̀ yẹn, mo ò believe ẹ̀. Mo ní wọ́n ní, but wọ́n fúnra rẹ̀ ló fẹnu ara ẹ̀ confess wípé ó dá dùbúlẹ̀, ó dẹ̀ ná. Màá fẹ́ kó sọ reason tó onínú bí ẹ. Inú bí ẹ fún kíni? Inú bí ẹ fún kíni? Definitely téèyàn ò rí ẹ, kéèyàn ò ká ẹ mú pé o báyàwó ẹ̀ sùn, any reasonable and logic man will say òun báyàwó ẹ̀ sùn before you can take a stick and start flogging a man, a married man, because of what the wife said, because of what he did to his wife. Ṣé ṣàríà ni ẹni? Ṣé ṣàríà law ló ń ṣe ni? Ṣé ṣàríà law ló ń ṣe ni? Ẹ ṣe ètò, ẹ jẹ́ kó wọ̀ gbòòrò ayé lọ. Ah, báyé báyé yín tán, ẹ̀yin pásítọ̀, ẹ̀yin pásítọ̀, ẹ̀yin prophet, ṣé báyé yín ṣe rí nìyí? Nígbà tẹ́ ẹ bá tí ì ní nǹkan kan, ẹ máa ṣe bẹ́ẹ̀ ní pé ẹ dáa. Tẹ́ bá ti wá ní nǹkan tán, ẹ máa ṣe fìrìgàgà. Òun ní ìwà Adémọ́lá, òun ládémọ́lá Músò yìí, Àgbàlá Gabriel Church. Ṣé wọ́n lè sọ ní àwọn conferences àwọn church? O lè sọ lójú Pastor Taiwo Òjó pé o dáyọ̀ dùbúlẹ̀ torí o wá tọrọ fún owó fún lórí platform ẹ? Wọ́n kọ́bọ̀ ẹ. The only thing tó ṣe ní pé o ṣáná sí kámẹ́rà torí pé o rò pé o ní fans, torí pé o rò pé o ní fans, o ṣáná sí kámẹ́rà. Kò yá wèrè, kò yá wèrè. Muyideen ò yá wèrè, ọ̀rọ̀ ọlọ́gbọ́n ló ń sọ. Tó bá jẹ́ pé lòmíì ni, a sọ pé ẹjọ́ ẹ máa bá mi bẹ̀ Àgbàlá Gabriel. Ó ní no, ẹ di human ẹ ní kéèyàn di human èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Mi ìmọ̀ Yorùbá kan di human èèyàn jẹ́ bá mi type ẹ̀ sí bí kẹ́lẹ̀ jẹ́ ń sọ.